Ní kẹ́ mú ọkàn kúrò ń bẹ̀. Ìdí tẹ́ ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn tí ẹ ṣe fẹ́ mú plane dúró, tìtorí pé kí ni, ọ̀rọ̀ yẹn ò bá yín ní ara mu. Àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù, wọ́n ń sékè.
Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Alhaji K1 tí wọ́n fẹ́ jẹ ọba, ẹ mọ̀ pé wọ́n pera wọn ní ọba orin, bọ́bọ́ orin ni wọ́n. Wọ́n láǹtí fẹ́ jọba lórí àwọn aráàlú. Bàwọn aráàlú ń pariwo pé àwọn ò nídìí Alhaji K1, pé kó má ṣe pé táwọn bá ti wá jọba tán, wọ́n máa ti ní káwọn tí wá ṣe kínni, káwọn wá gànù sí i. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ kẹ́ gbọ́n tí bàbá yìí, kẹ́ gbọ́n nǹkan tí wọ́n sọ. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti tẹ button anytime tí bá ti ń drop, so màá máa fún yín ní latest latest video anytime tí bá ti ń drop, ẹ lè máa grab immediately.
Ọba orin lolúwayé fújì yìí o, ọba orin làyìndé mi ọmọgbọ̀n láwọn. Ẹ farabalẹ̀ kẹgbọ́n ohun tó borin wí. Orin dé o, ìlú dé o, Àyìndé táwọn yọ. Alhaji King Wasiu Àyìndé Ọmọgbọ́láhàn, tó bá ní ẹ máa jọba, ẹ ti jẹ́ o. Tí àkọsẹ̀jáyé yín tó bá ní ẹ máa jẹ ọba, ẹ ti jẹ ọba fújì o. Ṣẹ́rí, àwọn Yorùbá ní èèyàn ò kí ń jẹ méjì lábà. Ẹ lè jẹ ọba fújì kẹtù máa wá du ọba Ìjẹ̀bú, ìyẹn ti Àwùjalẹ̀, torí pé kí ni, ẹ̀yin náà lè sọ ẹ ní wọ́n fi èèyàn, wọ́n fi jẹ lèmọ́mù, ó tún wá ń du sẹ́ríkì. Ẹ lè jẹ́ o, torí wọ́n ti jẹ́ kó yé yín pé ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ fún yín, wọ́n ní kẹ́ ẹ mú ọkàn kúrò ń bẹ̀. Ìdí tẹ́ ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn tí ẹ ṣe fẹ́ mú plane dúró, tìtorí pé kí ni, ọ̀rọ̀ yẹn ò bá yín ní ara mu. Àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù, wọ́n ń sékè, wọn ò fẹ́ sọ fún yín pé àwọn ò fẹ́ yín ní ọba. Olórí ọmọọba èyí tẹ́ jẹ by default, wọ́n ní kẹ́ mú yẹn, kẹ́ mú dání. Ẹ wá kọ lẹ́tà, ẹ wá kọ sí wọn. Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀ tọmọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Wọ́n ní ẹ̀ tọmọ́ ìkọ̀kan ní inú bẹ̀. Àwọn ẹ̀gbọ́n tèmi, àwọn kú mi, wọ́n dẹ̀ pa nítàn fún mi, àwọn tẹ́jọ ṣe kékeré ní Òkè Súnà. Wọ́n ní tí ìyá Wàsíù àti bàbá Wàsíù bá ti jà, ọ̀dọ̀ wọn ní Igbóṣeré ní ìyá Wàsíù máa ń wá kí ìyá Wàsíù tó bẹ̀rẹ̀ sí ń taṣọ. So wọ́n nígbà tí ìyá Wàsíù bẹ̀rẹ̀ òwú aṣọ ni àwọn àti bàbá Wàsíù ni wọ́n padà, tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí ìlú Péjú Èkìtì. Ìlú Péjú Èkìtì yẹn, òun ni wọ́n sin bàbá Wàsíù sí. So àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú, àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà tí ó tọmọ yín wá, àbí tí ẹ tọmọ nínú Ìjẹ̀bú Òde, àbí nínú Ìjẹ̀bú in general. Ẹ má dá wàhálà lẹ̀ o, ẹ má dá wàhálà lẹ̀, torí gbogbo ibi tó bá wà peaceful, ibẹ̀ lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Màṣá náà rèé o, mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ like ibi tí peace bá wà. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, ṣé tí ẹ bá jẹ ọba, àwọn èèyàn tó fẹ́ wá náwó fún yín, ṣé wọ́n máa kí yín pé à kábíyèsí Àwùjalẹ̀ o, kó tó bẹ̀rẹ̀ sí náwó ni? Torí ẹ rò dáadáa. Mo rẹ̀ ń sọ fáwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lóyà. Selfish interest yín òun ló jẹ yín lógún. Now, ẹ̀yin ni olórin APC, election bọ̀ 2027, àbí? Now, tẹ́yìn bá jọba, èyí tẹ́ lè jẹ́ o, ta ló máa máa kọrin fún APC? Torí lifetime agreement òun lẹ sign pẹ̀lú APC. 2027, táṣíwájú máa ní ìdí yín láti defend the seat tí wọ́n wà. Ẹ̀yin wálẹ̀ ń du ọba.
So tẹ́yìn bá ti wá jẹ ọba yẹn, èyí tí ẹ lè jẹ, ta ló máa máa kọrin fún APC? Àbí ṣé ẹ máa fi Àwùjalẹ̀, ẹ fi àpèrè sílẹ̀, ẹ wá gbé mic, ẹ tún máa kọrin ni? Ẹ tó ẹ pé ẹ kanra. Èèyàn tó lè fi ń joyè láwùjọ, èèyàn pàtàkì, èèyàn tó ní sùúrù. Ẹ̀yin ò ní sùúrù rárá, ẹ ti wà too controversial jù. Gbogbo nǹkan lẹ máa ń dàrú. Ẹ ń ṣe ẹni tó ní sùúrù. So ẹni tó ní sùúrù ló lè fi jọba. Bàbá tó bí ìyá tó bí bàbá tó bí màmá tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n o, ọmọ Adéríbigbé ni wọ́n o. A dẹ̀ ti ní ọmọ oyè tá ti mú sílẹ̀, a nídìí àgbàlagbà. So ẹ lọ jókòó, kò tí kọyìn. Àwọn ará Ìjẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú, pé oyè olórí ọmọọba wọn lówó lọ́ fi ń jẹ́. Wọn láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa lẹ owó mọ́ ní orí, tìtorí pé kí ni ẹ lè fi fújì mi, fújì mi, fújì mi yẹn, ẹ lè filẹ̀. Kí lẹ wá ń wá nídìí ọba Àwùjalẹ̀? Wọ́n ní ẹ fi ibi ẹyọ kan tọmọ wa ní Ìjẹ̀bú. Bàbá tó bí màmá tó bí bàbá tó bí màmá ti tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n. A dẹ̀ ti mú ọmọ oyè sílẹ̀, àfẹ́ àgbàlagbà. Ẹ má dá wàhálà lẹ̀ o, torí gbogbo bíkíbi tẹ bá wà lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ẹ ti wà too controversial jù. Ẹ wá lẹ fẹ́ joyè Àwùjalẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì? Torí adé tó wà lórí mi, ọba Fújì ni mo jẹ. Àyìndé lágbádé fún Aláyìndé, lágbádé fún ọba Fújì rèé o. Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Kí ló máa ṣẹlẹ̀ sí yẹn? Èèyàn kì í jẹ méjì lábà o, Aláàjì, èèyàn kì í jẹ méjì lábà.
Masha nínú àwọn tó
tí wọ́n fẹ́ dá plane dúró nígbà yẹn báyìí.
Ẹ tó fẹ́ dá plane.
Wọ́n dúró tán fẹ́ fọwọ́ dá plane dúró tí plane fẹ́ bẹ́ lórí níta yẹn.
Lẹ́tà wọn ní declaration of interest as Awùjalẹ̀ of Ijebuland. Àwọn náà fẹ́ jẹ ọba yẹn, wọ́n fẹ́ jọba. So àwọn èèyàn wá ń pé, "Ah, ó ga òkìní kan," kálukú sà ń sọ̀rọ̀.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ wá ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ K1. Wọ́n ní Alhaji K1, àwọn náà ti fẹ́ jọba. Wọ́n ní lórí interest ní Alhaji K1, torí ẹ̀ náà ti fẹ́ jọba o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni sọba kan sọba jẹ sí Alhaji K1 àbọ̀bọ̀ òye sí Alhaji K1? Ẹ wo àwọn Oríyọmí Hamzat àtàwọn tánjọ máa ń ṣe meeting, tánjọ máa ń fún wa ní àwọn ìròyìn nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ wo, wọ́n fẹnu bà nǹkan nínú fídíò yìí. Ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti subscribe sórí Gbémi Débẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ button ẹni tàǹtí bá ti ń drop, ẹ lè máa rí fídíò mi.
Mínísítà fún ètò ààbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, àwọn náà ni Musa, Christopher Musa.
Christopher Musa.
Wọ́n ní léyìí táwọn wà yìí o, kò ní sí negotiation pẹ̀lú àwọn bandits, pé negotiation yẹn àwọn ò ní fọwọ́ sí, confrontation yẹn with the bandits.
Ẹ wọ́n sọ bọ́, ó sì tún sọ kínní kan o, ṣé gbogbo wọn, they speak with the side of the two sides of the mouth. Ó ní bóyá àwọn sì máa lo non-kinetic and kinetic. Under the non-kinetic, ṣe understand tí mo sọ sìn, ẹ mọ̀ tó wà under the non-kinetic and the kinetic. So negotiation wà lọ́ndà àkànú ẹ̀, you understand, and peace meeting wà lọ́ndà ẹ̀ and so many things ló wà lọ́ndà ẹ̀, bargaining power wà lọ́ndà ẹ̀ and all the rest like that. So he has said that both the kinetic and the non-kinetic na máa lò. So let's hope that it's well, the application is for the benefit of Nigerians, not to placate or to let loose the insurgency again. Kọ́ jẹ́ pé a tún fún wọn láǹfààní láti ti lè sá lọ tàbí láti lè farapamọ́ tàbí láti lè lúgọ. So you understand? But when this man comes, àwọn yẹn ti ń praise ẹ̀ over time wípé is somebody that is worth it. Tó jẹ́ pé èmi náà wà lára tó ń praise ẹ̀ pé it's a good decision because you are putting the square peg
square peg on the square hole.
Because ẹ̀yin pentagon now, àwọn òkè ń gbé retired military kankan náà fi ń jẹ minister of defence mọ́ nǹkan kan bẹ́yẹn náà. Àwọn òkè ń fi just civilian jẹ́ àpé civilian dẹ̀ ló ti wà ní tiwa for so long a time. The military doesn't respect civilians too much.
Of course.
Wọ́n respect. How can you don't speak their language?
But when you have somebody who is from their side tó bá bá wọn sọ̀rọ̀, tó ní ẹja ṣe bẹ́ẹ̀ jẹ́, they will respect him. Ẹ wò pé gbogbo àwọn service chiefs yẹn, wọ́n ti ń rọ́tẹ̀lẹ̀ Christopher lẹ́yìn, wọ́n ti ń pledge support wọn. Both the Air Force, the Navy and others, they are pledging their support. They are happy. You see it in their faces. Even though Christopher Musa is having two ropes, he's having two ropes, two sides, one politician and the other now military, because he's occupying, he's working under a political dispensation. At the same time, kò ní síbi òtí ní politic. At the same time, he's a military man that is saddled with the responsibility of military obligation. So two sides ni, but it's good, it's good. Ẹ wo Musa náà bó ti ń sọ̀rọ̀, ó náà sọ̀rọ̀ ogun ni. So America ti gbógun dé already o, gbógun dé already o.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ni? Ṣé mọ̀ pé ogun pín sí oríṣiríṣi? Some time ago, à ń pè wá nìkan dákọ̀ kan náà létí mi, ó pè ní guerrilla war. Wọ́n tún pè kan náà ní conventional war, nuclear war. Now, the current situation now ó ní pé ogun tí wọ́n ń jà is not conventional war. Kò wá conventional. Conventional war, ó ní ṣe pẹ̀lú pé ẹ mọ ibi tí àwọn ọ̀tá dúró sí, ibi tẹ́ ti lọ gbógun tì wọ́n, tẹ́ ti lọ bá wọn jà. That is conventional war. Ẹ mọ ibi tí ẹ lọ dojúkọ. But in the case of guerrilla war, àwọn tẹ́ ń bá jà, wọn ò dúró síbi kan, one. Number two ni pé wọn ò ní ọmọ ogun tó yín. Wọ́n fi adopt guerrilla. Anytime wọ́n kàn lè strike. They are in number, they are small in number. Sẹ́nìkan tí mo rí nínú yíyàn tí yàn yan ọ̀gágun Christopher Musa, kudos to the selection àti appointment wọn, but thank God wọ́n ti pa àwọn ò ní lo kinetic tán, àwọn á lo non kinetic náà. Wọ́n gbọ́dọ̀ work with available information. Mi nǹkan wọ́n ń ṣe wọn ò, but wọ́n yé wọn from DSS and intelligence body láti fi rí i pé wọ́n mú àwọn tí wọ́n ń ṣagbátẹrù, tí àwọn ará abífẹ̀yìntì, tí wọ́n fi rí i pé wọ́n ń rí owó ná fún gbèsùmọ̀mí, torí tí wọn ò bá link up pẹ̀lú DSS àtàwọn intelligent military body láti fi kojú wọn, bí wọ́n bá ṣe ń eliminate wọn làmúyàn ọmọ dìde. And thank God ni pé nígbà tí Senate President Akpabio ń sọ̀rọ̀, ó ní Amẹ́ríkà ti wà lọ́rùn wa báyìí. Wọ́n sì jò tí wà lọ́rùn pé kìí ṣe àsìkò buy and go làwọn wà bàtà wà pé one senator from Niger State ó dìde pé kí wọ́n jẹ́ kí Christopher Musa kọ́ bá àkọ́mọ́. Rárá o, ó ní ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ yìí dáadáa. Àwa gangan adìẹ bà ló kùn ni aró òrokùn aró ọ̀rọ̀ adìẹ ni o.
N tó túmọ̀ sí pé wíwá Amẹ́ríkà yẹn, ìsọ̀rọ̀ Amẹ́ríkà yẹn ti ní Trump.
Ìsọ̀rọ̀ Trump.
Ah, Amẹ́ríkà náà ni ó ti nípa lára wa báyìí.
Gidi gan.
Honourable Speaker.
Ó ní effect gidi gan. And ẹ mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ kan sà nínú Bible ni, centurion ni, olórí ogun kan ni, tára ọmọ rẹ̀ ò yá.
100 sọjà lọ́mọdé rẹ̀.
Ó ní Jésù sọ fún ọ̀rẹ́ ọmọ ìyá, ó wá lóun máa wá sí ilé. Ó ní, "Ah, Olúwa mi, ẹ má wá, ẹ ní láti wá.
Ó nílò, má yọnu.
Ẹ kàn sọ kìkì ọ̀rọ̀ náà ni." Ó nítorí èmi gẹ́gẹ́ bí olórí tí n bá sọ̀rọ̀, ṣé ń gbọ́? Ó ní Fún ọmọ ogun, ó ní yóò, ó ní àṣẹ ń tẹ̀lé ni.
fáwọn ọmọ ogun abẹ́ mi.
Ó ní sọ ẹ̀yin náà sọ̀rọ̀, àṣẹ. Ó ní torí pé tí n bá ti sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé ni. Ẹ̀ẹ̀mẹ́ta nìkan sọ ni. Ó ní, "Once you spoke, twice I heard that power belongs unto God." Ó ní ẹ̀ẹ̀kan ló sọ̀rọ̀, ẹ̀ẹ̀mejì mo gbọ́ wípé agbára ń bẹ lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. So you see, the issue of command, especially in the military, the issue of command is a very powerful thing tó jẹ́ pé when you sneeze, everybody catches cold. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So when America spoke about this, wọ́n mọ̀ pé they really meant what they say, even though most of the ogun America tàbá ń jà, destruction mọ̀ ń pọ̀, wọ́n èyí sábà win ni, ṣùgbọ́n so many destructions will come out of it. So and that's what I think wípé is happening now, and it's good for people to speak out like you. America spoke out against our predicament, nǹkan tá à ń là kọjá nìsín. So for America to have spoken, òun la fi ń rí gbogbo nǹkan tí À ń rí ìdí ni pé kò dáa kéèyàn máa dákẹ́ jù. Even tí gọ́ọ̀mẹ̀ntì bá ń dákẹ́, ìjàmbá ọmọ ṣe wọ́n ni. You don't need to keep quiet, you need to speak out. Mo bá ẹnìkan tá a jọ sọ̀rọ̀ ní àná, is one of my clients. Mo bá sọ̀rọ̀, ó ní dákẹ́ kí n pa ọ́. Ó ní kíní kan àrùn, ó ní sọ̀rọ̀ jáde káṣírí rẹ̀ ó bò. Ó ní the reason why HIV, cancer kankan tó fi ń wà on the downward trend now, nítorí pé ńgbà tí HIV dé, wọ́n ń pariwo ẹ̀ pọ̀: ẹ mọ́ lo blade o, ẹ mọ́ gẹ̀rún o, ẹ mọ́ ṣe kíní kan o. Ó láriwo pọ̀ gan wípé ariwo yẹn òun ló jẹ́ kó go down, but táwọn èèyàn bá pariwo nǹkan, ó ní yóò máa fẹ́ start. Nàìjíríà ti wà too quiet jù lórí insurgency. Ẹ fún wa lórúkọ àwọn tí ó ṣe kò, nobody spoke. Ẹ jẹ́ ká mọ àwọn tó sponsor, nobody spoke. Níbo náà ti wá? Nobody, kò sẹ́ni tó sọ̀rọ̀. So the government has been quiet for a long time, and now the government is sọ̀rọ̀ nísìn, ẹ rí pé so many things were unraveling. A lot of nǹkan ló ń jáde jáde, àtọ̀rọ̀ táwọn kan ti sọ àti tí wọn kan ò sọ, àti both actions and inactions of so many people. So we need to really speak out. Òun náà fi sọ fáwọn èèyàn náà pé when you see something, Say something.
say something. Ok, ẹ jẹ́ ká lọ sí tọ̀dọ̀ mi ní kọ́sọ̀ ní àbí ti ẹ jẹ́ àtò ní hierarchy.
Ẹ jẹ́ wá láti ilé ìtọ́jọ́ yín náà ní ìjà sọ.
Ẹ
Àtìlẹ́yìn ní ká ti mú.
Jẹ́ àtò ní hierarchy. Yunifásitì Ìbàdàn, wọ́n appreciate wa, wọ́n dẹ̀ fún wa ní certificate of appreciation. This award is proudly presented in recognition. Bá tún ga sí.
Oyè kan tó ga sí i.
Oyè kan tó dé o.
Oyè túndé tún nù.
Oyè tó.
Oyè túndé tún nù.
Oyè tún dé o, oyè tún dé o. Ní Ìjẹ̀bú, ẹ mọ̀ pé Awùjalẹ̀ àbáwùjalẹ̀?
Awùjalẹ̀.
Awùjalẹ̀.
Awùjalẹ̀, wọ́n ti wàjà ń jò ní, wọ́n wá fẹ́ jẹ̀mí.
Wọ́n ti
King Dr. Wasiu Ayinde Marshal nínú àwọn tó jẹ Ẹ tó fẹ́ dá plane.
tí wọ́n fẹ́ dá plane dúró ń gbà yẹn báyìí. Wọ́n dúró tán, fẹ́ fọwọ́ dá plane dúró tí plane fẹ́ bẹ́ lórí níta yẹn.
Lẹ́tà wọn ní declaration of interest as Awùjalẹ̀ of Ijebuland. Àwọn náà fẹ́ jẹ ọba yẹn, wọ́n fẹ́ jọba. So àwọn èèyàn wá ń pé, "Ah, ó ga òkìní kan." Kálukú sà ń sọ̀rọ̀, kí ló dé? Wọ́n ní right sí nìyẹn.
Nǹkan bá belong to that family.
Ah, bóyá wọ́n belong sí nìyẹn.
Wọ́n ti ní kán trace family yẹn, forefather wọn, kán prove ẹ̀.
Àwọn Awùjalẹ̀, àwọn ọmọọba, àwọn ìdílé tí ìjọba bá ní kí ló ṣẹlẹ̀, ẹ wá bá wa bí King Wasiu Ayinde Marshal kí wọ́n fi hàn wá kí ni Ìran wọn ti kan ọba.
ìran wọn.
Wọ́n wá ń kìlọ̀ pé
Àwọn òfàjèjì o.
Once ẹ mọ tún nǹkan gan, èmi ò mọ, mo fẹ́ kà lè bò ní.
N tán kọ náà, we don't want strangers.
Once against strangers. So I don't understand, olórí ọmọọba ṣe di stranger.
Kò ń ṣe pé stranger bẹ́ẹ̀ tán sọ ní pé ẹni tó bá fẹ́ show interest kọ́kọ́ gba fọ́ọ̀mù. Nínú fọ́ọ̀mù yẹn ló ti wá fill ìran rẹ̀, bí ìran rẹ̀ ti tan mọ́ family tí oyè kan, yóò sọ ìran karùn-ún sẹ́yìn ni yóò wà list ẹ̀. Ṣe pé kápẹ́ntàn ti mọ̀ ní wọ́n ní kó ṣe mọ́ trace ìran ìran ìran, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ oyè pátápátá fẹ́ joyè, wọ́n kọ́kọ́ trace ìran wọn kán tó gba form of kíní kan interest tàwọn ń sọ ohun eléyìí. Wọ́n kọ́kọ́ lẹ́tà ni wọ́n wà gba fọ́ọ̀mù náà, sọ fáwọn èèyàn pé ẹ wá o, ẹ má jàjèjì ó wọ àárín wa o, ẹ má jàjèjì ó jẹ kíní ìlẹ́bí wa o, ẹ ẹlẹ́bí mọ ẹbí rẹ o. But King Kwam náà sọ pé family yẹn làwọn náà belong sí. Ṣe mọ̀, wọ́n á trace ẹ̀, wọ́n trace ẹ̀, wọ́n ti ní kán trace ẹ̀. Àwọn náà wàá sọ daddy, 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 daddy mi ẹni báyìí ni, bàbá bàbá ìyá ìyá bàbá mi ẹni báyìí ni, ẹ̀yà ìyá ìyá bàbá mi Àbúrò bàbá bàbá mi Kó tó wá kan bàbá mi gangan, ẹni báyìí ni, èmi wá lọmọ bàbá mi nílé kíní kan ní kan ní kan ní wọ́n bí wa.
ẹni báyìí ni. ẹni báyìí ni.
Ìgbà tá a kọ́kọ́ dín tán bàbá bàbá mi délé ayé, ibi báyìí ni wọ́n wà. Wọ́n ní kan trace ẹ̀ bẹ́yẹn ṣètìgẹ́tẹ̀. Àwọn náà dẹ́ mọ̀ tán, wọ́n mọ̀ tán. Ṣé bọ́ wọ́n máa ní kíní kan, bí wọ́n ti mọ̀ pé àròbá ní bàbá tàbí nǹkan, wọ́n ní àròbá ní bàbá tán. Èmi wá rí i pé mo wá béèrè lọ́wọ́ àgbàlagbà kan wípé kílẹ̀tẹ̀ sọ pé Àròbá ní bàbá tán.
àrọ́bá mi bá tán.
Wọ́n ní sẹ́ mi mọ̀ pé ìtàn A máa lọ gerege ńgbà mi, ṣùgbọ́n àròbá a máa nírọ́nú àti àpọ́pọ̀. Àwọn pé wọ́n ní àròbá tí mò ń wò yìí, ó lágbára gan o, ó lè dorí ìtẹ̀kodò. Ọ̀gbọ́n mi.
Òdodo lẹ sọ.
Ọ sọ tó sọ fún mi nù, èmi á ní béèrè lọ́wọ́ àwọn èèyàn pé, ah, kílẹ̀tà àròbá burú ju ìtàn gangan ló ń tọ́mọ̀ bàbá tẹ̀.
Yọ bá rọ̀bá.
Yọ àròbá sì bàbá tẹ̀.
Ẹ̀mí orin tó lọ lẹ́ẹ̀kan ti dé.
Ẹ gbé wa, ẹ gbé wa.
Ẹ̀mí orin yẹn ti dé.
Àwọn apàdà sígbà tá a fẹ́ kí orí ẹ̀kẹ́ jáde.
Ọ̀tọ̀ ló ní.
One one.
Ó ní ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ẹ jẹ́ kíyàwó ọ̀nà ọ̀rọ̀ ni ó Ṣé kìí ṣe pé ìyàwó ti fẹ́ na ọmọ kan jẹ̀bù báyìí?
ọmọ ọkọ sọra rẹ̀.
No, the man has a right to contest. Wọ́n ti open ẹ̀. Wọ́n kàn ní kó kálukú kan trace genealogy wọn.
Kò sí Kò sí ní tó kò sí ní tó burú gbà.
Ẹ̀yin tẹ́ ń ṣètò oyè Ìjẹ̀bú, ẹ mọ̀ expect lẹ́tà mi.
Oyè Ìjẹ̀bú.
Ṣàmì pé ní ẹbu tó wà níjẹ̀bú Òde, àwọn dáadáa yìí náà kọ́ ṣe bú bẹ́ẹ̀.
Ní Ẹ̀bú.
Bẹ́ẹ̀ ni náà.
Sọ pé tá a bá hu ibẹ̀, á rí kòkò ìkòkò níbẹ̀.
Ìkòkò wà mẹ́.
Tó fi sọ pé ẹ̀yin lẹ ṣe bú bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ́sẹ̀
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lè ti sáré lọ rí mọ́bẹ̀ o.
Ẹ sá. Ẹ mọ̀ ṣé wọn tí mú lẹ́tà mi gan dé Jẹ̀bú ni? Èmi náà wà entitled láti jẹ.
Ẹ sọ Jẹ̀bú.
Àwùjalẹ̀.
Ẹ sọ Jẹ̀bú rẹ wà, ẹ sọ Jẹ̀bú kápẹ́ tó tọ́.
Àwùjalẹ̀. Ẹrẹ́wà náà lẹ ti sọ.
Ẹ jẹ́ ọjà Àwùjalẹ̀ yọ̀ọ́ ní sòjẹ́.
Gbogbo Gbogbo tí mo mọ̀ ọ́ sọ, tí mo mọ̀ ọ́ kọ, tí mo mọ̀ ọ́, tí mo lè sọ nípa Ìjẹ̀bú Òjú, mo fọ́ mo fọ́ náà lọ.
Ẹ̀rọ sóò.
Ìjẹ̀bú máa ń fọ́ ni.
Ẹ̀tọ́ ni ọmọ jẹ́ ọmọ bẹ̀ ní.
Ó pọ̀. Ṣẹ́gun mo lè jó yẹn bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀ ní tábà ní ẹgbẹ́ gbábẹ́ ti wẹ̀ ah.
Ìgbà.
Ẹ ọmọ ní ọmọ tí ẹ bá ṣe kinní kan igbá ẹrù kéèyàn kan rú ọjà lásán.
Ara o.
Ah.
Èmi Àyìndé orí ọ̀rẹ́ ru orí lórí àtẹ. Ìwé ẹyọ kan tí mo ní náà ní pé lè gbé gbá.
Àwọn ìlú kan ní tọ́ba ti rí àwọn ọmọ àlè kan ní kinní kan, wọ́n lọ jù nú omi tájú ju ọmọ nú omi báyìí, tọ́wọ́ yẹ kó ọmọ àlè ni yóò rì ní.
Tí bá sọ máa
Àlè yóò lè fò ni. Wọn ìtọ́sẹ̀ ṣe kẹ́ lọ ẹ lọ ṣe genealogy nǹkan kan yẹn o.
DNA.
Ìgbà ni ẹ bá fẹ́ ṣe kí yóò kàn rú ọjà pé gbogbo ẹ̀yin ọmọ olóyè ẹ wà rúgbà. Wọ́n á sọ fún ẹ pé ẹni tí ẹ bá ti ṣe ọmọ ìran yìí o, ẹbí yìí o, tó bá ti rúgbà yìí, odò ní ìrù lọmọ títún.
Ìbá ẹ̀kọ́ èdè la lò.
Ìfà dọ́là, ìfà dọ́là, wàhálà, ìfà dọ́là ló dájú sí.
Ìfàdọ́là.
Ah, tó bá ṣe báyìí dọ́là ni, tó bá ṣe báyìí dọ́là ni. Ìfà dọ́là ìríran rò tọ́.
Ẹ mọ̀ pé pépà tí wọ́n fi ṣe dọ́là yẹn tick.
Ó ti kìkì sí ìrún ìrún.
Kò lè rọ̀ kan.
Ìfà dọ́là ìríran lọ títí, àròbá ní ìfà dọ́là.
Àròbá.
Àwọn tó ń béèrè lọ́wọ́ kan wà pé kó ṣàlàyé ìbéèrè tó dá wọn béèrè.
Ah, no, it's the right thing.
Nǹkan tí wọ́n dá wọn Bẹ́ẹ̀ ni.
Because wọ́n fẹ́ leave it open. Wọ́n fẹ́ leave anybody out.
Ló fi dá kéèyàn mọ̀ tán níbi tó ti wá, torí nǹkan tí wọ́n náwó sí ipò tó ga jù ní Ìjẹ̀bú ni Àwùjalẹ̀. Tí wọ́n bá sì fẹ́ dérí ipò yẹ, ọpọlọ lè júwe ara ẹ̀ délédélé pẹ̀sì sọ lẹ́ẹ̀kan. Ẹni tí ò bá lè júwe ara rẹ̀ délédélé kò tọ́ láti máa kó mọ́ nàgà.
Ìjúwe ara nìkan kọ́ o. If you want to look at the antecedent ti Àwùjalẹ̀, ẹ̀ ń bá fẹ́ wọ bàtà Àwùjalẹ̀ tó lọ, yóò jẹ́ ẹni tó ní òótọ́, ẹni tó níwà ire, ẹni tó níwà pẹ̀lẹ́, ẹni tó ní ìṣoore, ẹni tó ní ìrẹ̀lẹ̀, ẹni tó ní ṣé mo ẹ̀ka lọ ni, because Àwùjalẹ̀ epitomizes all this.
Àwùjalẹ̀. Ẹni tó ní ìrẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni.
I'm telling you. So Awùjalẹ̀ has created, ìgbà tí ayé wọn kan gbowó lọ́wọ́ Abacha, this is the man that stood against Abacha regime. Ìpẹ̀lú Bẹ́ẹ̀ ni pé
Àwùjalẹ̀ àbí?
Àwùjalẹ̀, bẹ́ẹ̀ ni.
owó kọ́ ló fẹ́ wọ̀ mí lórí and you cannot intimidate me. Awùjalẹ̀ is a fearless king.
Kò bẹ̀rù o, wọn ò sójo o.
The kingdom of Awùjalẹ̀ àti ẹni tó wà ní diaspora, ẹni tó wà ní kíni, àwọn tó wà múnú gan, wọ́n máa wá sójúde ọba nítorí pé the personality of Awùjalẹ̀ commands a lot of respect and gives àwọn ọmọ Ìjẹ̀bú an identity, a single identity. Ẹni tí ó jẹ́ Awùjalẹ̀ ó ṣe ẹni tí ó divide wọn.
Kì í ṣe tí ó pín wọn.
Kò ṣe tó máa wà misinformed, kò ṣe tí ó dé tó máa bá gbọ́ àwọn ọba jà.
Àwọn olóyè ìjà ń lù ú.
Tí àwọn tí wọ́n tó yẹ kó lọ sọmọ kó ṣe gbẹ̀ sí yóò gbọ́ ìtàn gidi.
gbọ́dọ̀ lẹ́sọ̀ yìí.
Kò ń ṣe pé àwọn tó ti sọ̀tàn bú lẹ́yìn náà wọ́n misinform ẹ̀. I see, when a king is misinformed, he will destroy the unity that exists in Yoruba land. So misinformation, nǹkan tó máa ń mú wá ọ̀dà. So a king, a monarch Must not be informed by àròbá burúkú táwọn tó wà nílẹ̀ bá sọ fún un ní tó ti ń já bàbá wọn kó má já wọn náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ nípò àgbà lẹ́sàn, ọ̀tọ̀ níwà àgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ nípò àgbà, ọ̀tọ̀ níwà
Ìwà àgbà sì rèé. Nípò àgbà, ìwà àgbà sì rèé, mo rò pé ó ṣàgbà ipò àgbà.
So nǹkan àwọn nǹkan tó máa wò ní Àwùjalẹ̀ nìyẹn, because this man, over time, he commands a lot of respect. I give it to he gave Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Kingdom generally, an identity.
The Awùjalẹ̀.
The Àwùjalẹ̀.
The late Awùjalẹ̀.
Abẹ́ẹ̀ ni o.
The late Awùjalẹ̀, an identity of unity, identity of oneness, identity of cultural realization, cultural renaissance.
Ọba Síkírù Adétọ̀nà.
Tó pé no, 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 you can't describe it. I give it to that man. Wọ́n celebrate ẹ̀ tó bó ti wùyàn gan, but it was highly celebrated. You can't. So when you now look at ẹ tí wàá gbapò yẹ, Kò gbọ́dọ̀ ní stain lára.
Àpò yẹ.
Ó gbọ́dọ̀ dúró tán.
Kò gbọ́dọ̀ lábà wọ́n. It must not have any this kind of shenanigan and
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ lọ bí tẹ́ bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lẹ́. Èèyàn kan sọ̀rọ̀ kan, ìmọ̀ bóyá ó lè sọ.
Kí ló wí?
Ó ní in a gathering like this, in a gathering like this, Bí ètò ìṣẹ̀lẹ̀ Friday, you can know the next governor of Oyo State in a gathering with Ọ̀kanlọ́mọ Oòduà.
Bí eléyìí tá a wà yìí. like this Maybe I seen some
Bóyá ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ pẹ̀lú Àríṣekọ́lá. Ṣé wọn pé nígbà Àríṣekọ́lá, nígbà ayé wọn, ìdí géètì lẹ́ẹ̀tì mọ next governor. Ìdí tá a bá kí ọdún iléyà tá a bá ṣe tó bá next sí election àbáwẹ̀, ẹni tí wọ́n bá ti jọ débẹ̀, ẹni tí àwọn èèyàn bá pariwo ń gbà wọn débẹ̀, election pendulum yẹn, ibi tó ń swing lọ nìyẹn. So some people will even go to that Yidi because of
what Arisekola will pronounce or his action and inaction.
Just action and inaction.
Action.
He will not raise anybody's hand up, but wọ́n á ti rí pé ẹni ló súnmọ́ bàbá yìí. But for the love of Àríṣekọ́lá àti impact Àríṣekọ́lá nílùú Ìbàdàn, people will go to where His body language.
he swings to. The Arisekolas of this world are kingmakers. Their word goes a long way beyond the horizon of where they belong. Do you understand? And it's like the Arisekolas of this world are Zions of this world. Ẹ gbọ́ mi, they are like Zions of this world. And I give it to him. Òun là remember àwọn yẹn náà báyìí. Òun là rántí wọn báyìí nísìn. So you understand? Nǹkan tó ń kálukú bá ṣe, legacies.
Legacy.
Whatever anybody do in life, a máa bá rántí wọn.
Ṣe pé wealth ni legacy sir?
Hmm?
Wealth ni legacy.
Wealth in legacy.
Ọ̀rọ̀ kan ni. Ó sì wọ́n form lójú ayé yẹn àti lẹ́yìn yẹn náà, torí ó là ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n wà láyé báyìí, a sì ń feel ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì wà round, ọ̀dọ́ òun ò sí physically mọ́ pẹ̀lú wa, torí weight of legacy tí wọ́n fi lẹ̀ yẹ, ó sì loud sí i.
Àti lẹ́yìn
Now, àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé event Friday or communicate message, message yẹn wá rè é, àwọn olóye, àwọn tó mọ nǹkan tú nìkan ló lè yí.
Ẹ jẹ́ àfilẹ̀ fún àwọn ọmọ tù.
Ní mo tú lọ.
Ẹ jẹ́ àtún padà sífẹ̀.
Ifẹ̀ òye bí Ojúmọ́ bí ojoojúmọ́ tí mọ́ wá.
Bàálù. Bàálù tó balẹ̀ nìbàdàn lánàá, kà tó bá dín díẹ̀ 10, ó dà pé ó tún lé gan. Bẹ́ẹ̀ ní airport Ìbàdàn yìí lánàá, wọ́n sà ń balẹ̀ ni, wọ́n sà ń balẹ̀ ni. Kí ló dé? Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ń lọ joyè níbi tí Ọ̀kanlọ́mọ ti joyè.
Bẹ́ẹ̀ ni. Ọ̀kanlọ́mọ. Joyè.
Wọ́n ní Ọọ̀ni Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ṣe àjọ̀dún ọdún 10 tí wọ́n di Kábíyèsí.
kábíyèsí.
Wọ́n wá bọ́ sáàrin ìlú, wọ́n wá mú àwọn Ọ̀kùlúùlú, àwọn kò sí ìjọ òkun, wọ́n wá mú wọn.
ọ̀tọ̀kùlú. Àwọn kò ṣẹlẹ̀ rí.
Náà fi wá mú àwọn náà. Ìmọ̀ yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà, yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà.
So Oyè Oòduà lájẹ lánàá kì í tún ṣe ilẹ̀ Yorùbá land torójú Yorùbá land lọ.
Oyè Oòduà Èmi ò mọ̀.
Oòduà dé Brazil, ẹ bó lẹ ti mọ̀?
Yorùbá.
Oòduà dé Brazil, ó dé Cuba.
Yorùbá náà dé Brazil.
Ẹ máa gbọ́ tó bá sọ ilẹ̀ Yorùbá, it consists of the west, south western zone.
Yorùbá náà dé Cuba. Rárá.
Ilẹ̀ Yorùbá nìyẹn.
Rárá.
Ilẹ̀ náà pẹ̀lú Yorùbá land.
Èdè wo ni kí ló fi dá àwọn ti Brazil?
You are not getting it, sir.
Èdè Yorùbá tí wọ́n sọ kọ́ ni.
You are not getting it, sir. You are not getting it, sir.
Ní gbà ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, let me let you know this.
Ẹ mọ̀ ilẹ̀ jẹ́ mọ̀.
Tẹ́ ẹ bá ní Ìbàdàn land, Ìbàdàn land níbi tó dé, ọmọ Ìbàdàn wà ń bò mí o. Ṣé n get nísìn? Tẹ́ bá sọ pé àwọn ọmọ Olúbàdàn, gbogbo ayé náà wà o. Ẹ get mo sọ sí. Tẹ́ bá sọ pa Oòduà, Oòduà transcends much more than the Yorùbá land. Ìṣẹ̀kiri wà ń bẹ̀, Delta wà ń bẹ̀, Warri wà ń bẹ̀, gbogbo wà ń bẹ̀, Ẹdó wà ń bẹ̀.
Yorùbá wà ń bẹ̀ náà.
Mò ń bọ̀, Yorùbá wà ń bẹ̀, ṣùgbọ́n Oòduà ló transcend gbogbo wọn. Oòduà gẹ́gẹ́ ni, that's not Yorùbá land. You can't call Edo a Yorùbá land.
Ìṣẹ̀kiri.
It's Edo land. You can't call Ìṣẹ̀kiri Yorùbá land.
It's not Oòduà land as well.
It's Ìṣẹ̀kiri land. No, it is a congr ṣe ń gbọ́, máa gbọ́. It is àwọn Oòduà wà ń bẹ̀.
Gbọ́. Yorùbá náà wà ń bẹ̀.
Ṣé ń gbọ́ tí mo sọ? Ọmọ Yorùbá wà ń bẹ̀. Àwọn Oòduà dẹ̀ ni wọ́n.
Ọmọ Yorùbá wà ń bẹ̀. Yorùbá ní àwọn Yorùbá wà ní Brazil. Yorùbá Wọ́n wà ní Cuba.
Cuba.
Àwọn kan wà tó yẹ pé wọ́n tún sọ Yorùbá níbẹ̀ tí èso ọmọ Yorùbá.
Wọ́n lè mọ Yorùbá lọ́kọ̀ wọn.
Tó tún sọ Yorùbá tó tún gba culture Yorùbá.
Ẹ̀hẹ́n, Yorùbá ló ní wọ́n o.
Everywhere in the world.
Àwa la ní wọ́n.
Àwọn kan la ni wọ́n. Oòduà nìyẹn. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ilẹ̀ Oòduà.
Ilẹ̀ Yorùbá kárí.
Oòduà.
Ilẹ̀ Yorùbá dé Brazil.
Ṣẹ́gbọ́n, ṣẹ́gbọ́n, ẹ mọ̀ jẹ́ sọ́kọ̀ fún yín tí tẹ́bá Ọlọ́run jẹ́ wà misinformed o.
Àmín.
Àmín o.
Àmín.
Àwọn kan ti wà misinformed tí wọ́n jẹ gbalẹ̀ lórí o.
Ilẹ̀ Yorùbá is everywhere.
Ẹ farabalẹ̀.
Ó dé Brazil. Ó dé Cuba.
Ilẹ̀ Yorùbá ò débi kankan.
Ó débẹ̀.
Ọkọ̀ kò dálẹ̀ bá bẹ̀rẹ̀.
Ilẹ̀ Yorùbá dé Amẹ́ríkà, yes.
Ilẹ̀ Yorùbá ò dé Amẹ́ríkà.
Ọtọ́ jọba l'Amẹ́ríkà.
Ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́. Ilẹ̀ Yorùbá ò débẹ̀, ọmọ Yorùbá ló wà ń bẹ̀.
Ibì kan wà.
Oòduà dẹ̀ nìyẹn.
Oyè tó jẹ́ ń bẹ̀, oyè Yorùbá ni.
Ẹ farabalẹ̀.
Ọkùnrin kan báyìí tí wọ́n pa ń gbà yẹn, ọba kìnnì kan, Yorùbá ni.
Bóyá náà ẹ máa gbọ́, ẹ jẹ́ n sọ kíní kan fún yín.
Yorùbá ni.
Ẹ jẹ́ n sòtọ́ fún yín. Ẹdó kì í ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ẹdó ni.
Ilẹ̀ Èdó ni.
Ṣùgbọ́n ọmọ Yorùbá wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́.
Kì í sì ṣe ilẹ̀ Oòduà.
Ọmọ Oòduà ni.
Ọmọ Yorùbá wà bẹ́ẹ̀, ọmọ Oòduà ni.
Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, Oòduà ni.
Yorùbá ni.
Oòduà is the father of all.
Yorùbá ní ilẹ̀ èdè wa bí èdè Yorùbá ní ilẹ̀ Yorùbá la wà.
Ṣé ìgbọ́n wà lè lọ́mọ? Ilẹ̀ Yorùbá kọ́ ó lè tẹ́ bá jẹ́ oyè ilẹ̀ Yorùbá táwọn fún yín láṣẹ ilẹ̀ Yorùbá, ẹ dín ilẹ̀ Yorùbá yín mú.
Gbogbo ilẹ̀ Yorùbá náà ni.
Àwa Oòduà làwa jẹ.
Everywhere. Ilẹ̀ Yorùbá Afaramọ́ Oòduà, afaramọ́ Oòduà.
Oòduà.
Ṣé mi pé-
A sì faramọ́ Yorùbá, ìkẹ́kẹ́ ojú kẹ́ lọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n jọ tóbi ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ní gbọ́.
Ẹ ṣẹ́rí the nomenclatures táwọn wò yìí, ṣe ń gbọ́, if it's not properly defined, people will be misinformed. Ṣe get them? And when people are misinformed, olóṣè àwọn kan gbà kan tó jẹ́ pé that misinformation went because wọ́n bá àwọn àròbá tó yẹ kan bá.
Oòduà doesn't refer to land, it's just misrepresented as Israel. The word Yoruba never used for. Ah, I don't understand o. Hausa bo.
Ẹ fọ àwọn yẹn lẹ̀, wọ́n mọ̀ tán.
Okay.
What we are talking about, ṣe pé when people are misinformed.
Honourable Speaker.
Yes, so honourable member.
Oòduà, Yorùbá, èmi ò mọ̀ yàtọ̀.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Kò sí yàtọ̀, mò ń gbọ́.
Ẹ̀hẹ́n, Oòduà, Yorùbá.
Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yàtọ̀ sí Oòduà.
Ẹ máa gbọ́. Oòduà, Yorùbá, èmi ò mọ̀ yàtọ̀. Tí n bá fẹ́ mú gan, èyí tó sọ pé Yorùbá is even larger than Oòduà.
Ọmọ Ayọ̀, ayọ̀,
Yes, but tẹ́yìn bá mú bẹ́ẹ̀ yẹn, yes now, ilẹ̀ Yorùbá, èdè Yorùbá kò sédè Oòduà, èdè Yorùbá ló wà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kí ni origin Yorùbá? Who is the father?
Oòduà ni.
Where do we come from? Ọmọ ta ni wá? Ẹ mọ gbọ́ mi ni. So ọmọ Oòduà ni wá tá à ń gbé nílẹ̀ Yorùbá.
Ta ló nílẹ̀ Yorùbá?
Oòduà ló ní ilẹ̀ Yorùbá.
So why kí ló dé ń pín?
Ẹ gbọ́ mi yóò sá no mo ń la ni ṣẹ́ni. When you talk about language, you need to understand the semantics of words.
Kò ní semantics kankan.
Yeah, I understand me.
All this you are saying is political.
It's not political.
It's political.
It is It is the use of words.
It is political. It is just you are just dividing indivisible.
Oh my goodness me.
Yorùbá àti Oòduà is the same thing.
Okay, if it's the same thing.
It's the same thing.
It's the same ọjà mo gbà pé it's the same thing.
Yes, Yorùbá àti Oòduà kankan náà ni wọ́n.
Ṣùgbọ́n èmi o, ọ̀kan lọ́mọ Oòduà lèmi o.
Ọ̀kan lọ́mọ Oòduà is good. Ọ̀kan lọ́mọ Yorùbá is good. Gbogbo ẹ̀ náà, Yorùbá ni wá, Oòduà ni wá.
Aha! Oòduà
Ṣé wọ́n
Yes now.
ni wá.
Ṣé wọ́n sọ Yorùbá ní Cuba?
Eh?
Kò síbi tó yẹ sọ Yorùbá.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀, ṣé wọ́n sọ Oòduà?
No, you are getting it. Ọmọ Oòduà, Yorùbá tẹ́ sọ bẹ́ẹ̀ is a descendant of Oòduà.
Ooo, kí ẹ náà sọ ń bẹ̀ yẹn?
Is a descendant of Oòduà.
Yorùbá tẹ́ ń sọ ń bẹ̀ yẹn.
Ẹ lè ní ilẹ̀ Yorùbá níbẹ̀.
Ẹ mọ̀ gbọ́.
Ilẹ̀ Amẹ́ríkà ní.
Ẹ mọ̀ gbọ́.
Ilẹ̀ Cuba ní.
Yorùbá tẹ́ ń sọ ń bẹ̀ yẹn is a descendant of Oòduà.
Oòduà.
Bẹ́ẹ̀ni.
But kí lẹni wọ́n ń sọ ń bẹ̀ yẹn? Yorùbá tẹ́ ń sọ. So that means when you are talking of Oòduà, you are talking of Yorùbá.
I'm not contesting I'm not contesting that.
When you are talking of Yorùbá, you are talking of Oòduà. A lè pín, àní Àní pín.
I not contest. No, ẹ máa gbọ́, I'm not contesting that. But when I'm contesting.
Ṣé ká má
A kí là ń pín?
Ẹ máa gbọ́, a pín o, a lè pín o. What I'm contesting is this. Ṣé n gbọ́, ẹ lè ní Ẹdó ìsìlẹ̀ Ẹdó ilẹ̀ Yorùbá.
Yes, you are right.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀.
Àdẹni sọ pé ilẹ̀ Oòduà ni.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀ because they are descendants of Oòduà.
Oòduà.
Àdẹni sọ pé ilẹ̀ Oòduà ni.
Ọmọ gbọ́ mi, ọkùnrin.
Ilẹ̀ Ẹdó náà ni.
Máa gbọ́ mi.
Ibi tí wọ́n bá ti.
Ìwọ rí ò lè pé ò lè sọ pé Ìṣẹ̀kírì ilẹ̀ Yorùbá kọ́ ní Ìṣẹ̀kírì torí pé Yorùbá wà ń bẹ̀.
Kì í sì ṣe ilẹ̀ Oòduà.
Ẹ máa gbọ́, because they are descendants of Oòduà, they were speaking Yorùbá there.
Honourable Speaker, ṣé ẹ rí ibi tá a bá ti lé Oòduà kúrò, àti lé Yorùbá kúrò.
Ọ ò ní ṣìṣe.
Ibi tá a bá ti lé Yorùbá kúrò, àti lé Oòduà kúrò.
Ayé mọ̀dá fún ọgbà.
Ìkankan náà ni.
Ṣùgbọ́n ilẹ̀ yàtọ̀ sílẹ̀.
Eh?
You see, you have a jurisdiction. Ẹ jẹ́ n sọ̀tọ̀ fún yín o. Jurisdiction kò oríṣiríṣi o. If I have the jurisdiction of kìnìún kan Yorùbá tí mo ní, you are confined to within the jurisdiction of that Yorùbá land. But if I'm conferred with that Odua, your jurisdiction extends beyond the Yorùbá land.
Èmi ò ṣe rí.
Ẹ máa gbọ́.
Yorùbá àti Oòduà ìmọ̀ nígbà.
Àní mo ti gbọ́ ti yín.
You see, ṣe rí, history wa ó ti ní problem.
History ò ní àwọn tó wọ́n fún problem.
Wọ́n fún ni.
Wọ́n ti fún ó dẹ̀ ti wá ní.
Wọ́n fún problem. Àwọn wà níjó ní.
Àti ẹ máa gbọ́, àti ẹni tí ń joyè Oòduà àti ẹni tí ń joyè Yorùbá.
Ọmọ kan náà ni wọ́n, ọmọ ìyá Àní ìyá kan àsọ bẹ́ẹ̀ pé ìyá kan náà kọ́.
Kankan náà ni wọ́n. Gbogbo ok.
Jurisdiction là ń sọ. Ẹ tó dé tó ní ẹnìkan lè fi hàn kan jọba kínní kan, ẹnìkan lè fi hàn kínní kan, ṣé ká mọ túlẹ̀ ni?
Jurisdiction No, jurisdiction yẹn gan fa wàhálà o.
Ṣé ẹ fẹ́ ká túlẹ̀ ni? Ẹ̀rọ lè fi wàhálà tẹ́ ẹ̀ bá wà miscon.
No, kò fa wàhálà.
Tẹ́ ẹ̀ bá misinformed.
Tó bá ṣe pé mi náà, tó bá ṣe pé pásítọ̀, tó bá ṣe pé ẹ̀yin náà ni, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tẹ́ ẹ bá wà misinformed, tí ẹ kẹ́ jà sílẹ̀ mọ̀ jà sí.
Ẹ irọ́ ni, irọ́ yìí.
Because you are misinformed.
Ìfaramọ́.
Because láti ilẹ̀ tẹ́lẹ̀, àwọn bàbá bàbá yín náà, ìjà náà máa jà kí.
Ìfaramọ́ tẹ̀ sọ.
Because láti ilẹ̀ náà ẹ lóye unity.
Honourable Irọ́ ni, irọ́ ni.
Láti ilẹ̀ náà, èmi ni, èmi ni, èmi ni, èmi ni máa ń ṣe yín.
Irọ́ ni, pásítọ̀.
Láti ilẹ̀ náà ẹ bí kásá.
Ìfaramọ́, ìfaramọ́.
Láti máa la gidi kinu.
Ìfaramọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹni tí ọba yẹ kó fìyàn jẹ baálé, baálẹ̀, tó bá fìyàn jẹ baálé, ẹni tó yóò fìyàn jẹ baálé, òun náà bínú pé èmi ni wọ́n ní máa fi baálé jẹ o, baálẹ̀ wọ́n ní wọ́n máa fi jẹ o, lọ́ọ́ fi baálẹ̀ jẹ. Tí wọ́n bá ti yanjú ẹ̀ láàrin ara wọn bá kò sí wàhálà, síbí baálẹ̀ ju baálé lọ.
Bẹ́ẹ̀ni, ah, dáadáa.
Ṣẹ́tíkẹ́tẹ̀?
Dáadáa.
Ṣùgbọ́n tẹ́ni wọ́n máa fi baálé jẹ, kọ́ máa fi baálẹ̀ jẹ.
Dáadáa.
Èmi ok, ẹ máa gbọ́ o, láàrin mi àti yín, ẹ fi pásítọ̀ lẹ́ o. Wọ́n ní kí n bá fẹ́ fi joyè nínú ìlú yìí o, tí n bá fẹ́, èmi ni mo láṣẹ kí n fi baálé jẹ o. Ẹ̀yin láṣẹ kí ẹ fi baálẹ̀ jẹ. Ẹ wá fẹ́ fi sálàfí joyè, ẹ wá fi jẹ baálé.
Ìta ló ń kọ́ tuntun gbọ́, wọ́n ti kọ́ lè padà sí baálẹ̀.
Ṣé ẹ mọ̀ pé nítorí dájú náà ni kí n sọ pé, "Ah, lágbájá, ẹ̀tọ́ tó ní ni kó o fi jẹ baálẹ̀, èmi ni mo lẹ́tọ̀ọ́ kí n fi yàn jẹ baálé."
Bẹ́ẹ̀ ni.
Òdìjà ẹ̀ẹ́dẹ̀ sọ pé ókè o, Sálàfí, mo fi ọ́ jẹ baálẹ̀, baálẹ̀ kí wọ́n ju baálé lọ o.
Ajá, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gẹ́tẹ̀?
Ó gé Yorùbá.
Ṣẹ́gbẹ́ tó tán bá jẹ́ mọ̀ dàrú, yóò fara mọ́ pé ẹ fi jẹ baálé.
Bẹ́ẹ̀ ni.
Oníwà tún wá ní pé òun ó tún fi jẹ baálẹ̀.
Ah ah.
Ṣé pé tó bá tún fi jẹ baálẹ̀ yẹn, oyè baálẹ̀ tún ju baálé lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò fẹ́ mọ̀ dàrú, kò fẹ́ dàrú, Kò fẹ́ sòjòrò.
Ó wá fẹ́ kan mú baálẹ̀ rẹ̀ jẹ́jẹ́.
Kò fẹ́ ṣàparùtù.
Ó mú baálẹ̀ rẹ̀ jẹ́jẹ́.
Ọwọ́ ní sọ di baálẹ̀.
Olófin ní ọ̀kan lọ́mọ
Oòduà.
Sọ di baálẹ̀.
Nítorí pé baálẹ̀ lọ.
Tó fi jẹ baálẹ̀ Tó bá yẹ kó tún bá fi jẹ baálẹ̀, tó fi jẹ baálẹ̀, ẹ tó yẹ kó fi jẹ baálẹ̀ náà kì í pé wá o, jurisdiction rẹ ni. You see, ẹ máa gbọ́ pastor, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sẹ́ni gbogbo tí mo sọ̀rọ̀ padà sí.
Ẹ máa gbọ́ pastor.
Láìpẹ́ láì súnmọ́ bí Ẹ ṣe yẹn dáadáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ pastor. Sẹ́rí Yorùbá ní àìjákèrèmọdò lórí òkun ẹni.
Tí mo ṣe tó padà sí.
Tí mo bá jẹ ọba, tí mo bá jẹ ẹni tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ní.
Tó bá ti sọ̀tàn fún yín kẹ́ tó jọba ìpè wò.
No, kò sí tí ń jọba láìsí tán.
Ẹ máa gbọ́ o. Ìtàn oríṣiríṣi o.
Kò sí Kò sí ìta wa lè gbàgbọ́.
Ẹ máa gbọ́.
Kò sí ìta lè gbàgbọ́ torí èyí tí ó fẹ́ bọ́ kálukú ni ó sọ.
Bẹ́ẹ̀ni. Tẹ bá tẹ tó débẹ̀ kí n bá sọ fún yín pé wá o, n tí àwọn bàbá bàbá wa ṣe rè o, mi sì fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ o.
Once we have-
Unity ní kankan o. Báyìí báyìí là á ṣe o, báyìí láàrin o, a kì í tẹ ibi tí ó yẹ ká tẹ̀ mọ́lẹ̀ o, a sì kì í fojú di
O tí o
Honourable Speaker.
gbogbo èèyàn. Ẹ máa gbọ́, ṣùgbọ́n tí bá débẹ̀, ẹ jẹ́ sọ Jeroboam àti Rehoboam no Bible.
You are taking side.
I'm not.
Èyí sì ní gbà. Ẹ máa gbọ́.
Jeroboam and Rehoboam. Ẹ mọ tó sọ fún Jeroboam mi.
Èyí ní gbà o.
Bẹ́ẹ̀ni.
Rehoboam tó yẹ kó jẹ kínní, wọ́n sọ fún pé ìwọ àwọn ẹgbẹ́ rẹ̀ ni o, tó bá ti débẹ̀ tá a máa níbo ló ṣe, ó sọ pé gbogbo wọn ò ní.